Ntọ́ balẹ̀ ayé jẹ́ lónìí nù jama. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé mùsítọ́là ẹlẹ́gbẹ̀rún á hakú lẹ́nu àbá ní hakú. Ẹ̀ dáhùn o. Torí pélédè Yorùbá kọ́mọ̀jẹ́ kó ń pa àwọn èèyàn ní ẹlẹ́gbẹ́ àjẹ́, wọ́n pè ọ lẹ́jọ́ o. Wàláhì tó bá pẹ́ tó gbọ́ Yorùbá ló pè bẹ́ẹ̀, yóò pè ọ lẹ́jọ́. Pọ̀ bọ́n ló kọjẹ́, òpó ńlá jẹ́, òpó ńlọ́mọlẹ́gbẹ́ àjẹ́, ọmọlẹ́gbẹ́ oṣó, ọmọlẹ́gbẹ́ mèrè. Hey, ò ní bọ́m̀bẹ̀, ò ní bọ́m̀bẹ̀ tẹ́ bá dé court tó ọmọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé ní no níta gbàlérò pẹ̀lẹ́gbẹ́ níta gbàlérò, à wọ́n ti mú ọ lọ. Torí de Yorùbá lẹ́ ń jọ ń sọ. Ọ sọ yìí pé lágbájá ṣe sunna, àbí òye wa, lágbájá ṣe súnà. Sọ wọ́n mọ̀ pé ọ yàtọ̀ sí ẹlẹ́gbẹ́ lágbájá àti lágbájá ṣe súnà. Ó tó bẹ́ẹ̀ tọkàn lè pé lágbájá ṣe súnà tó bá lẹ́rìí min Allahi wa rasuli. Ọkàn lè yanu ní ìsìnkọ́ sọ pé lágbájá ṣe súnà, yóò bí ọ léèrè kí ló fà. Lọ́ba ni ẹ torí pé tó fà ni pé nígbà míì ọ máa ń dírùngbọ̀n rẹ kù. Ok, ṣé ńgbà tí mo ti wá ń dírùngbọ̀n kù, ọ wá túmọ̀ sí pé mi ń ṣe súnà? Mo ṣàṣìṣe nu súnà ń bẹ̀ yẹn sọrí pé táwọn bá ti ń ṣe súnà, sọ pé kò túmọ̀ sí pé àní sẹ́lọ̀. Mo rò pé ń yé yín. Ẹ̀ ń torí pé lómi ọpọlọ rẹ̀ dí, ó lérò pé táwọn bá ti ṣe súnà yẹn àti di màláìkà. Sáà di màláìkà ni. Ṣùgbọ́n wà ń gbìyànjú gbogbo bágbára wa bá ṣe máa láti rí pé àyapa sí tọ́lọ́n, àyapa sí tànàbí Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ọ̀dà ẹni tó kù díẹ̀ káàtó, àtẹ̀mí náà tó kù díẹ̀, tó kù pípọ̀ káàtó fún un. Ṣé kí n sagbára láti fà á kó náà di ẹni tí tiẹ̀ náà tún dá sí i? Ṣé ń ló pé súnà ni àbí kí n sagbára láti lè dànù? Nàám. So ẹ gbìyànjú kẹ́ ẹ máa gbọ́rọ̀ iye dáadáa o. Because ojú kòkòrò àwọn mùsùlùmí ni pé bó làwọn èèyàn tún ṣe di mùsùlùmí sí. Ojú kòkòrò àwọn mùsùlùmí ni pé bó làwọn alùsùnà ó tún ṣe pọ̀ sí. Kìí kàn ṣe pé àwa méje la ṣe sọ̀látùl fajr. Ìgbà tí sọ̀látùl zuhur ètò àti yọ̀yàn márùn dànù. Èèyàn méjì tó kù tani àti tani, ìmáàmù àti babaládàáni. La ilaha illallah. Ṣé ìlọsíwájú àánú? Kìí ṣe ìlọsíwájú. Tó wá gbé bẹ́ẹ̀ lànàbì rí, Islam ò ní débi o. Wàláì tàláì kò ní débi, kò ní débi rárá. A sànàbì sallallahu alaihi wasallam sí ọmọ Abu Lahab lọ́mọ náà ni? Ṣé kò mọ Abu Jahal lọ́mọ náà ni? Só pé lọ́mọ náà kó tó kú? Sànàbì pé Abu Jahal lọ́mọ náà kó tó kú? Ẹ̀ dáhùn ni. Àbò lẹ́yìn sí à ń pè àwọn èèyàn lọ́mọ náà nìsín? Nítorí pé ànábì ń sojú kòkòrò kan gba Islam. Ọlọ́run ti ma Fìràwọ́nà lọ lórí ibú ńlá yóò sì ní sóríire láéláé. Kọ́lọ́n tó rán nàbí ńlá Musa sí àti Harun. Torí Fìràwọ́nà yìí kan nífa lànàbì fi pé méjì lórí ònìkan. Ẹ wàá gbọ́n tó lọ́n sọ, Ọlọ́run sì mọ̀ pé kò ní sóríire. Ó tún wá sọ pé faqula lahu qawlan layyina la'allahu yatadhakkaru aw yakhsha. La ilaha illallah. Tẹ́ ẹ bá dọ́dọ̀ rẹ̀, ọ̀rọ̀ tó lẹ̀ ní kẹ́ ẹ bá sọ. Ọlọ́run ní kẹ́ ẹ jágbe máa. Èmi á sọ pé mo fi ń da yín lójú pé ẹ̀yin kíní wọn yọ ọmọ náà ní. Ẹ ṣe dáwà náà nù? Èyí ṣe dáwà nìyẹn. Nítorí pé ẹni tí ń ṣe dáwà òun láàánú àwọn èèyàn ju medical doctor lọ. Ẹ̀mí lẹ́yìn ń díìlì pẹ̀lú. Ẹ fẹ́ Kẹ́mi ó bàjẹ́, ẹ ń fẹ́ kẹ́sìn ọ̀dà, ẹ láàánú àwọn èèyàn gidigidi. Torí ẹ bá sọ̀rọ̀ tọ́lẹ̀, bóyá tó bá gbọ́ yatadhakkaru, ó ṣeéṣe kó rántí, aw yakhsha, àbí kó bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run sì ti mọ̀ pé kò ní rántí, kò ní bẹ̀rù Ọlọ́run. Àmì ẹ̀wọ̀n tọ́lọ̀ ní kún sí. Tó bẹ́ẹ̀ náà làwa náà, fabima rahmatin minallahi linta lahum walau kunta faddan ghalidhal qalbi lanfaddu min hawlik. Ìkẹ́ Ọlọ́run ló mú ọlẹ̀ fún wa o, ìrẹ́ ànábì sallallahu alaihi wasallam. Tó o bá jẹ́ òkúròrò aláyàkókò nàkí, gbogbo èèyàn ni ó sàkó lọ́dọ̀ rẹ̀. Ànábì ganu ká tó apá wa kúrúntù. Tó ń torí délé yìí báyìí, ahlu sunna àwọn máa ń wòye pé àṣìṣe téèyàn ṣe, àìdá téèyàn ṣe ló kọ́ di kèfèrí, kò lè yọkù nínú jíjọ́ ọmọ ìyá wa. Ọmọ ìyá wa náà ni ó jẹ́. Ẹ rí i pé lónìí àwọn tí wọ́n ń pè lẹ́lẹ́gbẹ́, ẹ ti condemn wọn 100%. Ẹ ti condemn wọn 100%. Débi pé tẹ́lòmíì inú wọn gan bá fẹ́ ṣe súnà tẹ́yìn sí òun, tó bá rántí bẹ́ẹ̀ ṣe máa ṣe sóun, wàláì kò ní ṣe.
Wọ́n ní tíyẹn bá rìn jìnnà yóò ra bùkẹ́ ọ̀kẹ́rẹ́. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti fẹnu dá pátánì sí láwọn tó náà bá gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ kanjọ́ kanjọ́, súnà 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 ká bí súnà yìí sì ṣe wù mí tó, àwọn kíní burúkú tí ń ṣeun yóò wá sọ àwa náà di kíní burúkú, wọn ò jí ó wúyàn. Tó ẹ jẹ́ káwa náà ká kọ́ mẹ́tọ́dì tá a fi fa àwọn èèyàn, nítorí pé ńgbà míì téèyàn bá ti ń ṣe súnà, ìwọ wàá sọnù, kò ní níwà. Ẹ wàá máa bó ń torí kọ, ẹ máa bó àwọn ń torí kọ, àwọn ń torí kọ sì níwà. Èmi fẹ́ fa aláìmọ̀kan, ó ń torí kọ náà fẹ́ fa aláìmọ̀kan. Tálẹ́ rò pé ọkọ̀ rí fa? Ó ń torí kọ náà ọkọ̀ rí fa, nítorí pé ìwà làwọn nà sí. Alùsùnà ńkọ́, wọn kájú lẹ́nu. Ṣé àwa síra wa náà sáà ń pọ́nra wa lé? Ẹ dákun, ẹ máa dáhùn. Sáà ń pọ́nra wa lé? Tẹ bá rá àwọn olùmọ̀ alùsùnà bó lẹ́yìn ṣe salamu alaykum, salamu alaykum, salamu alaykum. Sah wala la? Kò sápọ́nlé, irọ́ lásán tẹ̀ nǹkan tẹ́ra yín jẹ. Ṣé súnà náà nìyẹn? Wọ́n ní ẹ̀ ń gbàdẹ́ sọ pé àní kúnlẹ̀, gbàdẹ́ sọ pé àní dọ̀bà, ọ wá túmọ̀ sí pé ká máa fi mú gúnmú. Wàláhì máa ń bà mí lọ́kàn jẹ́. Kí á ní túmọ̀ pà ń tẹ̀lé súnà? Ẹ sì ti sọ wá lẹ́nu lọ́dọ̀ àwọn bàbá bàbá yín, ẹ̀yin àwọn tó ń sọ fún wa pé ká má kúnlẹ̀ náà ni. Ẹlòmíì ò tiẹ̀ pé bàbá rẹ̀ jókòó ní àti màmá yọ wá pé nọ́mbà. Àkóbá wàláì, ẹ̀yin lẹ́yìn máa ń tọ́ ń tẹ́ ìjọ ń fa kọ̀ọ̀kan mi, wọ́n wàá sọ èmi sáàrin. So láwọn ẹni tó sì ṣe pé ẹ̀pọ́n àwọn náà lè, àwọn olùmọ̀súnà náà ṣe pọ́n wọn lé ni, ẹ̀ pọ́n wọn lé. A ṣebí súnà ànábì làálàá ń tẹ̀lé, ṣé sọ àbá máa ṣe, wọ́n máa ṣe gángangan sànàbì ni? A ẹ̀gbọ́n tọkùnrin yẹn sọ ni lọ́jọ́ tó ń ṣe Sulhul Hudaybiyah táwọn kèfèrí rán wa. Ó ní mo ti rìn, mo ti ná gbára, mo ti ná gbòòrò, mo rí báwọn èèyàn ṣe máa ń ṣe pẹ̀lú ọba wọn tí wọ́n máa ń pọ́n wọn lé. Èyí tí ìrá àwọn èèyàn kan rí tí wọ́n ń pọ́n ọba wọn lé tó bí àwọn sàhábà Muhammadu ṣe ń pọ́n lé. Wọ́n ń kúnlẹ̀ fánàbì ni, tí wọ́n ń dọ̀bálẹ̀ fánàbì ni. Bẹ́ẹ̀yàn gbégún bá dán òyò déèyàn níwájú ànàbì, wọ́n yìí dọ̀bálẹ̀ fánàbì, wọ́n yìí kúnlẹ̀ fánàbì. Àmọ́ kí bó wọn ṣe wọ́n ń pa ànàbì lé bẹ́ẹ̀ tó fi wá tó bẹ́ẹ̀. Táwa ń pọ́n àwọn olùmọ̀ wa lé ni. Ẹ dákun, ẹ máa dáhùn, ẹ má ṣàbòsí. Sáà ń pọ́n àwọn olùmọ̀ wa lé. Ebi gbọ́ngbọ́n yìí náà ni ó lè fi mú kí n gan sùn nìkan yóò tún alọ́ mẹ́fẹ́jọ́ sùn pé bẹ́ẹ̀ bá sálámà sí wọn ò ní dáhùn. Imú ló fi kí mi, imú lèmi náà fi dáhùn. Bí ẹnìkan tó wọlé ní ìsìn tó ní ẹ̀ dáhùn, kí ló dé? Ó ní mo sálámà ni. À, mo ti dáhùn. Kayfa ma sallamta ajabt. Bó o ṣe sálámà lèmi náà dáhùn. Àwọn ẹni tí ó yẹ kẹ́ ẹ máa kẹ́kọ̀ọ́ yìí náà lọ́dọ̀ wọn, ẹ̀ ká wọn kún kankan. Wàláhì ẹ̀rù wa ń bà mí nígbà mi tí mo máa jókòó pé káwọn èèyàn mọ̀mọ́ máa ṣírò súnà sí pé kéèyàn ya, kéèyàn ya sa, kéèyàn yọ ọmọ bu ọmọ ta ni wọ́n máa ń ro súnà sí, tó fi dórí pé bàbá mi gan yóò bọ́ ọmọ rẹ̀ wá, yóò máa rìpọ́tù pé ha, bóun sì ṣe rí tẹ́ gbọ́n tẹ́ pọ́n lé ọmọ òun ṣe bẹ́ẹ̀, ó sì ní súnà ló ń ṣe, ọmọ lọ́ọ̀yà yàkúyà. A gbọ́dọ̀ tètè yẹ torí kí wọ́n má ba súnà ló kọjá. Ẹ gbọ́dọ̀ kíyè sára jama, àpọ́nlé ń bẹ nínú súnà. Ẹ rí nínú Adabul Mufrad, Abu Hurairah radiyallahu anhu, ó rí táwọn èèyàn méjì kan lọ, ó wá bí ọmọdé tó kéré náà, àwọn méjèèjì wá pè. Ó ní bò ní eléyìí jẹ́ sí ọ? Ó ní bàbá mi ni. Ó ní tó bá jẹ́ bàbá rẹ̀ ni, la tusammihi bismihi, ò gbọ́dọ̀ lákọ̀ ma lórí, ò gbọ́dọ̀ lákọ̀ ma lórí. Wala tataqaddam alayhi, ò gbọ́dọ̀ gba wájú ẹ̀ tẹ́ ń bá rìn lọ. Tẹ́ ẹ̀ bá ti jọ máa rìn dọ́gba, bọ́ sẹ́yìn rẹ̀. Wala tajlis qabla, ò gbọ́dọ̀ jókòó kó tó jókòó. À ń lọ dánilẹ́kọ̀ọ́, wọ́n gbé mọ́tò kalẹ̀. Iṣẹ́ wo tó wọlé, àwọn ọmọ kí ó ti jókòó. Kí ló dé? Wọ́n ní sáà máa wà gáràn ni. Wàláhì mùsíbà. Súnà wà nù. Ṣé súnà nù? Ìbọ̀dọ̀ àwọn sàhábà ìtàwọn náà gbọ́ lẹ́nu ànábì sallallahu alaihi wasallam nù.
Àwọn kan mọ́ wá ṣe nǹkan kan, á máa forí fabricate gbogbo ní tá à ń ṣe, á sì máa pé súnà náà súnà wo nù? Má sọ̀rọ̀ síwájú kágbàlagbò tó sọ̀rọ̀. Sáwà ń ṣe bẹ́ẹ̀. Má máa bá gbàlagbà sọ̀rọ̀ kọ́ tẹ́jú mọ́. Sáwà ń ṣe bẹ́ẹ̀. Ṣe báyìí lẹ́kọ̀ọ́ náà ló kúnnú lé ayé wa? Kí ló bí àbúfúlánà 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 ibà pọ́nlé ni. Àpọ́nlé ni kí wọ́n má bàa máa lákọ̀ mọ́ wọn lórí. Ṣé nínú súnà náà ẹni tó bá kàn ti jù mí lọ lásán ní lákọ̀ mọ́ lórí, ní tá a fi jù ní lọ ó jọjú orí lọ. Ẹlòmíín wà ní ìsìn ojú rẹ̀ wọ́n ṣe bí ọ̀rọ̀ tán lásán náà ni. So òun tí ẹni sọ Ọlọ́run ti gbéga gbọ̀nà mí, Ọlọ́run ti gbéga gbọ̀nà mí pọ́nlé kọ́lọ́run bó lè bá àṣánù wọn náà. So ara àwọn ẹ̀kọ́ tí súnà kọ́ wa ẹja máa lò kìí kàn sí pé kákan wà ígà pẹ̀lú pé a fẹ́ yọ àwọn èèyàn kúrò ní Islam. Nísìn ẹ rí i pé ẹni tẹ́ ti kọ̀ndẹ́mù yùn pẹlẹgbẹ́ ni. Ẹlòmíì súnà lọ́wọ́ àlọ́fà tó fi dẹgbẹ́ hàn. Ẹ̀yin ọmọ bẹ́ẹ̀, wàláhì tàláhì súnà lẹ́lòmíì wà lọ tó fi dẹlẹ́gbẹ́ hàn. Lédè tiyín tẹ̀ ń sọ òun èmi ọmọ tí ń jẹ́ bẹ́ẹ̀ o. Súnà lọ wà lọ tó fi di ẹni tí ń ṣe bẹ́ẹ̀. Ok, Ọlọ́run ti wá ràn wọ́n lọ nìsín. Ìwọ ti wà advance jùlọ. Kí ló yẹ kí wọ́n ṣe? Ọ̀nà tí wọn náà fi fà á ló yẹ kí wọn náà máa wá. Nísìn nínú àwọn ẹni tí ọ̀rọ̀ wa lè má jọjọra wọn, òun náà làwọn ẹni tí aláǹjọ ń ṣe súnà táwọn sì mà jù wá lọ. Àwọn yẹ kí wọ́n wà ń pẹ́ ẹni tí wọ́n máa kọ́ wa lẹ́kọ̀ọ́. Tó wá jẹ́ pé àwa tá a tí ì jẹ́ ọmọ kíó láwàá máa wò pé àwọn bàbá wọn ti wà condemn. Ṣé ká máa condemn wọn ló yẹ ni àbí pọ̀wù ló yẹ ká máa ṣe pẹ̀lú àwọn olùmọ̀bá wọn? Torí pé ń tó dá mi lójú ni pé ìwọ kọ́ lọ dáadáa mà, ẹnìkan lọ pọ̀ sí ọ̀la. Ní tó bá fi mú ọ tí wọ́n jẹ́ kúrúntù tó ọmọ kéwú, tó fi jẹ́ pé olùmọ̀tọ́ ọmọ kéwú ni wọ́n wá ń fa fáìlì rẹ̀ ya, wàláì kìí ṣe wọ́n lọ dá àmà fúnra rẹ̀, ẹnìkan lọ pọ̀ sí ọ̀la. Tó ọ yẹ kó fi yérò àwọn tì pé tí n bá ti láǹfààní kan tí mo lè ṣe lára àmọ́ eléyìí, ẹ má jẹ́ njọ́ kan nínú ẹni tí wọ́n máa bàjẹ́. Ẹ má jẹ́ njọ́ kan nínú ẹni tí wọ́n máa bàjẹ́. Ẹ máa kíyèsí o, máa bá ń bà wọ́n jẹ́. Ẹni tí mò ń wí ẹ máa wí fáwọn èèyàn. Ẹ yọ gbogbo wọn kúrò nínú Islam. Gbogbo àwọn ẹni tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀ laysu mukhlisin, wọ́n ẹ ṣe ń tán ṣe ń torọ lọ. Tẹ̀mọ̀tọ́fà nítorí pé at the end of the day, ní tí wọ́n fẹ́ achieve ni pé kọ́mọ́sẹ́nì kankan mọ́ tí wọ́n máa pè lólùmọ̀ nípa súnà àfọ̀hún. Tẹ̀mọ̀ pé nù èèmù nìyẹn. Ìgbà tó bá ti condemn everybody, kó wá jẹ́ pé wọn nìkan ló kù. Tó bá wá kú nìkan, nígbà tí ètí kò nìkan, Ọlọ́run fi àwọn ẹni tó ní kẹ́ ẹ máa bóun bàjẹ́ òun tú àṣírí rẹ̀ ni. Tọ́ba nígbà tí òtí kò nìkan, Ọlọ́run fi wọ́n tú àṣírí rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ń máa aburú tó fẹ́ tàkà. Tọ́ba wá kò nìkan kọ́, kí ni yóò fojú yín rí? Yóò fojú yín rí màbó, yóò fojú yín rí mà. Lẹ́yìn náà, kò nídìí ká máa jà sáǹtarú ni àbá ń tayọ̀. Àwọn ọ̀tá nǹkan kan ẹ̀sìn Ọlọ́run là ń polongo. Kí ló kàn mí pẹ̀lú pé kí n máa bọ́ jẹ́? Kí ni mo fẹ́ múnú kí n bọ́ jẹ́? Ṣé àwọn èèyàn tó ń bá sọ̀rọ̀, ṣé mo dí wọn lọ́nà kan lọ gbọ́rọ̀ rẹ̀ ni? Sòkè wọn ló dé ẹni tí ń gbọ́rọ̀ tèmi tí wọ́n fẹ́ di lọ́nà. Mo rò pé yé wa. Níbo làǹfà súnà kan ti ṣèdánilọ́kọ̀tàn tó ní ishtaru bil mali majida? Níbo lẹ ti rí? Pípẹ́ ẹ máa dáwọ́ ẹ fowó rọpẹ́, ṣe rí rí? Ẹ dákun, ìrọ̀rùn ní súnà fa. Mo ń fi àsìkò yìí pé gbogbo Yorùbá pé kẹ́ di àlùsùnà. Wàláhì tàláhì ìrọ̀rùn ní súnà. Tẹ́wọ̀n pé Yorùbá lé lọ́wọ́ owó? Sáwàlálá. Ẹ kíyèsí tí wọ́n ń bá yín sọ. Tọ́ tọ́. Ẹ kíyèsí tí wọ́n ń bá yín sọ. Yorùbá lé lọ́wọ́ owó àbí wọ́n lé lọ́wọ́ owó? Ẹ kàn jókòó sójú kan náà, ẹ travel kò jẹ́ ẹ mà. Yorùbá lé lọ́wọ́ owó jẹ́ máa. Ṣé Yorùbá náà ló tún á yẹ kọ́ mọ̀ sí súnà? Tí wọ́n máa sòkú nu súnà ni? Náà afẹ́fẹ́ yẹyẹ wọ́n ṣe nu súnà. Gbogbo ẹ̀ ò sí nu súnà, ìrọ̀rùn lọ́ba dé. Wàláhì yóò bá lọ́yẹ kó síwájú nu súnà Nàìjíríà ń bì. Kò sí ní ìsàlù súnà wọn ní pé àwọn ẹbí ma àwọn adé àwò kankan lẹ̀, owó kọ́ ọmọ ọmọ gọ̀, owó kútúbà, owó kìnnìkìnnì ń jẹ́ bẹ̀ pé kìnnì ń jẹ́ bẹ̀. Àbẹ́yìn máa dérú ẹ̀ adúpẹ́ fọlọ́.
Tó bá jẹ́ báwọn, a jẹ́ pé nínú àwọn ìlànà tá a máa tẹ̀lé, òun náà ni èmi pẹ̀lú ẹni tọ́rọ̀ wa fẹ́ jọ tàṣe tí mo rí pé bóyá ó ti fẹ́ fojú ọ̀nà súnà lẹ̀, máa kọ́kọ́ ní ikhlas. Máa jẹ́ pé torí tọ́lọ́n ní mo ṣe máa ṣe pàkíyèsí rẹ̀. Kìí ṣe pé mo fẹ́ disfigure rẹ̀, nítorí kìí ṣe gbogbo ẹni tí ń sọ fún yàn pọ̀ ṣàṣìṣe, kìí ṣe gbogbo ẹni tí ń pàkíyèsí èèyàn ní máa sọ nítorí Ọlọ́run. Pípọ̀ nínú wọn yóò fẹ́ fi ibi tó kù sí hàn ní. Torí ẹni tó bá ní ikhlas kò ní sọ àṣìṣe mi fún mi lójú ẹlòmíì, yóò wá bà mí ni. Àbí tó bá rí pé mi kan òun kan lájọ wà ń bì kan, ènìyàn sọ àṣìṣe mi fún mi. Tí wọ́n bá sọ àṣìṣe tiyín náà fún yín bẹ́ẹ̀, ẹ gbọ́ abẹ́ ní gbọ́. Àmọ́ tí wọ́n bá sọ fún yín lójú gbogbo èèyàn ní ìsìn pé wọ́n ń tiẹ̀ súnà ọ̀rọ̀ wo ló rò pó ń ṣe, sọmọ pé wọn náà dá padà pé súnà èwo ni wọn náà rò pó gbèrú. Bọ́lọ̀ ń ṣe dọ́mọ èèyàn nù. Síbẹ̀ làwa máa ń ṣe tá a bá rí i pé ẹnìkan yapa sí wa, àbá máa ń ṣe kásẹ̀tì jáde ni? Ẹ dákun, ẹ dáhùn. Sẹ́wọ̀n kí kásẹ̀tì kúnrí àtẹ́nìsìn, wọ́n máa bọ́ àwọn èèyàn, wọ́n máa dákọ̀, wọ́n máa dákọ̀ bàbá wọn, wọ́n tún sọ̀lú wọn kún lè bá dá wọn mọ̀, wọ́n má bàa sí mú. Tó ó túmọ̀ sí pé àmọ́ principle tí alùsùnà fi máa bá ẹni tó bá takò sí. Ẹ̀rí Imam Shafi'i ó ní tó bá fẹ́ ṣe nàṣíhà fún mi, wá bá mi lémi nìkan, eléyìí wọ́n ń pè ní nàṣíhà. Mọ́tò bá ti jẹ́ pójú àwọn èèyàn ni ló ti ń sọ fadíhà nù o, wọ́n fẹ́ tó àṣírí mi ta ni èmi náà lè fún ẹni o. Bẹ́ẹ̀ ni gbogbo èèyàn ni, gbogbo èèyàn ni. Bákan náà ẹ tún kíyèsí, anybody tí mo bá wò kó ṣàṣìṣe ọ̀yàpá, mo gbọ́dọ̀ lè prove ntẹ́mi ń wò pọ̀ ńlọ́nà níwájú ẹ̀. Kìí kàn ṣe pé wrong remains wrong. Wrong báwo? Wrong with you is right with others. Torí pé tí wọ́n pé ọ̀dà ọ̀dà lọ́dọ̀ àwọn mi. Tó o gbọ́dọ̀ lè mú ẹ̀rí wá lórí tóun fi sílẹ̀ tí wọ́n kà kún àṣìṣe wọn. Tó fi wá fi ti ń ṣe hàn án wípé àṣìṣe ni, tẹ̀rítẹ̀rí ni gbogbo ẹ̀já máa. Because ìwé ṣe màláìkà dípò pé tó bá ti wá sọ̀rọ̀ wáhàyè ń sọ̀kalẹ̀ fún ọ ni. O ní láti lè prove ara rẹ right. Kó o sì máa bó ṣe ṣàlàyé àṣìṣe tẹ́lẹ̀ yìí ń ṣe fún tí òun náà fi mọ̀ pa àṣìṣe ni. Ọ wàá fún lọ́rọ̀ sọ. Gbèsè pa ti sọ̀rọ̀ náà, bàbá ń sọ̀rọ̀, bàbá sì ti sọ̀rọ̀, ọ gbọ́dọ̀ sọ̀rọ̀, à ọlọ́mọdé. Kìí ṣe nínú Ìsìlámù yìí. Sẹ́mi pé mi ti kà á kún pé ó ṣàṣìṣe, ẹ gbọ́dọ̀ fún láyè kó náà sọ̀rọ̀. Ẹ jẹ́ kó sọ kí ló rò, ẹ jẹ́ kó mú un tó pè lẹ́rìí. Ẹ̀yin lẹ́wàá fi hàn pé ẹ̀rí rẹ̀ tí ń pè lẹ́rìí kìí ṣe delil, ṣubha lásán ni, ìṣújú lásán ni. Ẹ wàá yàn nàna rẹ̀ fún. Wàláhì tẹ́ bá ṣe bẹ́ẹ̀, ẹ rí pé padà dì mára yín káìkáì. Ìmọ̀ pé bọ́rọ̀ ṣe rí nu. Mo dúpẹ́ fọlọ́n. Bẹ́ẹ̀ náà ni ẹ gbọ́dọ̀ wá jẹ́ pé ńgbà tẹ́ ẹ fẹ́ pàkíyèsí ẹni tẹ́ ń wò kó sì ṣe wọn, ẹ gbọ́dọ̀ jẹ́ ẹni tí fẹ́nu ọmọ tì. Ẹ gbọ́dọ̀ jẹ́ ọjẹ́ pé fẹ́nu ní tì yín, torí pé ìfẹ́nu tẹ́ rí a máa fọ́ ni lójú, a máa di ni létí, kìí sì jẹ́ ká lè padà sí di òdodo. Èèyàn gbọ́dọ̀ jọ ń fẹ́nu wàá jẹ́ pé torí tọ́lọ̀ ìní tó fẹ́ sí. Tí ìyapa bá wá ṣẹlẹ̀, ọ̀dọ̀ ta la máa dá padà sí? Ilallahi war Rasul. Wọ́n wá ní gbogbo ilẹ̀ yìí o, ìwọ àtàwọn afáàlẹ̀ yìí ń jà, wọ́n lọ ń kọ̀ndẹ́mù àwọn. Wọ́n á sọ pé tọ̀, kò sí condemnation náà ọ̀rọ̀ mi, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀, mọ̀ ń fẹ́ ká padà sí di kitabullah wa sunnati rasulihi sallallahu alayhi wa sallam. Àwọn á sọ pé kitabu wa sunna báwo, àbá padà sí di ọ̀rọ̀ àwọn bàbá bàbá. Sẹ́mọ̀ pé ń bẹ̀yìn àdúpẹ́ fọlọ́, ó tọ́ ti hàn àbí ọ̀hàn, ó ti hàn, Ọlọ́run ti gbèjà tiẹ̀ nù. Wàá try, because torẹ́ lomi máa pẹ́ lomi lẹ́ni tí ń ṣàṣìṣe based on ntòhún rò, ntí wọ́n sì rò kọ̀pá dandan kọjá kó ṣe déédéé. Akramakumullah, nílùú yín olùmọ̀kan wà tó yẹ pé ó ń la gbà nínú ká máa pe ní lọ sídìí súnà, ṣùgbọ́n olùmọ̀ yìí ó ní o kórìíra rẹ̀, ó fẹ́ràn rẹ̀, ọmọ à ń sọ̀rọ̀ rẹ̀ láì dáa. Kí ló dé? Ó ní gbogbo ìgbà àǹkárá ni máa ń wọ̀, ìsì tún máa dé fìlà gọ̀bì. Sálò súnà nánu. Ẹ̀yin ọ̀gbọ́rú ẹ̀rí.
Sáàlù súnà náà nù. Ṣé tí wọ́n bá ń ṣe súnà, ó tún gbọ́dọ̀ jẹ́ pé irú kọ́lọ̀ kan lásọ mi ọ̀jẹ̀, irú fìlà kan ìní màdé. Ló ń bá ní ẹ dákun o. Ìgbà tó wà lọ bá, ó tún láyà, ó tún lọ bá pé sẹ́rí bàbá, mo fẹ́ràn yín, àmọ́ àǹkárá tẹ̀ máa wọ̀ àti gọ̀bí tẹ̀ máa déhùn ẹ̀ sọ gbogbo ẹ̀ kọ̀ bá ńlá mu, mò ń wò pọ́ tako súnà. So ní bàbá yẹn bá ní bayni wa baynaka kitabullah wa sunnatu rasulihi sallallahu alaihi wasallam. Lọ́ba ní ṣé gbogbo nǹkan náà wà ní kitabu wa sunna? Tá ló súnà ní sí. Sèyí tó túmọ̀ sí pé kò burúkọ wọ àǹkárá rẹ̀, àmọ́ kan sáà ti ya fọ́tò abẹ̀mí sí lára. Àbí òye wa? Kò burúkọ défìlà gọ̀bì rẹ̀, wọ́n lọ́ọ́ mà. Gbọ́jẹ́ létí ehoro náà lọ fẹ́ dé, wọ́n lọ́ọ́ mà kọ̀kẹ́ nìkan. Tó gbogbo orí eléyìí á jẹ́ pé à ń dọ̀rọ̀ wa padà sí di kitabullah wa sunnati rasulihi sallallahu alayhi wa sallam. Lẹ́yìn náà, nínú bá a ṣe lè báyàn ṣe láyé tá a fi lálàáfíà, ẹ má máa tọpinpin àṣìṣe yẹn. Ọ̀rọ̀ lásán tẹ́nìkan bá ń bá wa sọ̀rọ̀, wọ́n ti máa kà àṣìṣe rẹ̀, ẹ̀rí 1, ẹ̀rí 2, ẹ̀rí 3. Ẹ̀rí pé lẹ́yìn tó bá jáde kó nù dánilẹ́kọ̀ọ́ kò ní ráǹfààní kan tọ́ka sí àwọn àṣìṣe náà nìkan lọ́kàn kó jáde. Sọ eléyìí burú pípọ̀ nínú ìgbésí ayé wa. Ọ gbọ́dọ̀ jẹ́ pé àṣìṣe àwọn èèyàn ló ń wá, ọ máa fojú fo àṣìṣe wọn dá. Tó o bá jẹ́bẹ̀ wọ́gbọ̀n ní gbádùn láyé rẹ̀. Torí tí wọ́n bá ní kí wọ́n náà wá sọ̀rọ̀ láyé òní rọ̀rọ̀ sọ, toró ti mọ̀ pé kálukú náà ti rẹ́dì fún ọ. Láì rẹ́dì fún ọ, nítorí máa rò lọ́kàn rẹ̀ nù. Idha sa'a fi'lul mar'i sa'at dhununuhu. Nígbà tí sọ ọwọ́ rẹ̀ ọ̀dà, èrò rẹ̀ ò ní dá. Tó má máa tọpinpin àwọn èèyàn, má máa tọpinpin àwọn èèyàn. Tó má sì sọ pé lágbájá yìí onímọ̀ ní nípa ẹ̀sìn Islam, ìgbàgbọ́ wa ni pé kò ní màmá kọ́ wá jẹ́ pé ìdá ni ọmọ bá àwọn èèyàn sọ. Tó bá ṣàṣìṣe lọ bá lónìí kan, tó bá kó ń lọ mọ́ ju gbogbo ayé yìí, ìwọ sì ló lódojù ní gbogbo ayé yìí. Tó bá dá nìkan lọ bá, wàláhì yóò sọ fún ọpọlọ ọsàn ọlẹ́sàn rẹ̀, òun ti mú àṣìṣe òun nínú tó sọ òun ò sì ní serú ẹ̀ mọ́. Ṣé yìí pé wa àbí ò pé wa? Ṣé ó pé wa ju ká máa pariwo nu rédíò lọ àbí ò pé wa? Ó pé wa jù lọ jàmáà. Ahlu Sunnah tí wọ́n bá fẹ́ pàkíyèsí ẹnìkan kọ́ sáìdá, tẹ̀kọ́tẹ̀kọ́ ni o, tẹ̀kọ́tẹ̀kọ́ ni. Akramakallah, jazakallahu khairan, ẹ dákun, a'anakumullah. So pẹ̀lú àpọ́nlé tó o bá pàkíyèsí rẹ̀ yọgbọ̀yọgbà. Àmọ́ ìwọ ń tiẹ̀ sórí gbogbo ọ̀rọ̀ tó ń sọ lẹ́ẹ̀kan, tọmọ pé wọn náà ti máa inú rẹ̀ ó ti máa hó sẹ́bọ̀ pé ọgbà. So pẹ̀lú ẹ̀kọ́ lèyìn ó fi pàkíyèsí. Bákan náà, Ahlus-Sunnah ọ̀rọ̀ wọn máa ń fi kún lukùn. A lè jókòó bá a ṣe jókòó yìí lórí ọ̀rọ̀ ẹyọ kan, kó ní kálukú ọ̀sán tó bá mà nípa rẹ̀, kọ́rọ̀ wa lọ polisi mẹ́rin. Ó wà bẹ́ẹ̀ nu fiqh. Ẹ̀rí Imam Ahmad lásán nu masala kan, ó lè ní riwayat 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 mẹ́rin márùn, yàtọ̀ sí àwọn wùjú táwọn ọmọlẹ́yìn rẹ̀ náà tún mú jáde. Ọ̀rọ̀ wa wá pọ̀ báwọn. Ẹ wá lò súnà, àwọn máa ń yapa ní ìyapa àfẹ́ ni kí wọ́n lè bá dédìí òdodo, kìí ṣe ìyapa àkórìíra kí wọ́n lè bá dọ̀tá. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ẹ̀yin lè máa wò ńgbà tẹ́yìn ọ̀kọ́ kí ó, ẹ lè máa wò pé tọ́ ńgbà tí afa sọ pé yajuz, èmi sọ pé la yajuz, afa sọ pé yajuzu bi shart wa la yajuzu bi shart. Ẹ̀yin àwọn sọ pé ittafiqu ya jama'a, àìpé ittafaqna ya jama'a. So ńgbà tí kálukú bá mẹ́rin rẹ̀ jáde tán mú jáde, ẹ rí i pé a lè padà gbà pé tọ̀ ní tí ṣéwù sọ ń ló ṣe déédé, kò sì ní tu tẹ̀tẹ̀ lára wa dípò pa wà níkùn sínú kan pé tá a bá jáde pé ah ókè mi ló dójútì lójú gbogbo dójútì báwo, kí ni dójútì, ẹrú lé bàbá mi. So bẹ́ẹ̀ lálùsùn náà wà ní tiwọn. Nísìnyí mo lè kọ́ tíra ń pa kankan, kólùmọ̀kan náà tún kọ́ tíra ń pa nǹkan yẹn, kọjá pé èsì tó ń mú jáde tako tèmi, á lè ti torí rẹ̀ jà. Òun ti kọ́ tiẹ̀, wọ́n ń tà lọ́jà, èmi náà kọ́ tèmi, wọ́n ń tà lọ́jà. Àwa pàdé nbì kan, sẹ́yìn mọ̀ pé ẹ̀yin adísì ilẹ̀ adárúgúdù ilẹ̀, ẹ̀yin ọgbẹ́ wọ́n pàdé lónìí. Kí ni ó wá ṣẹlẹ̀? Kí ni ó ṣẹlẹ̀? Kò sí tí ó ṣẹlẹ̀, dáadáa ni ó ṣẹlẹ̀.
Kọ́dà àtúnjọ múra wa ń tìrà. So eléyìí ni alùsùn lè yapa nítorí pé wọ́n fẹ́ dọ̀tà. Wọ́n máa ń yapa nítorí pé bóyá ń tọ́ kọ̀yìn sí ọ, ojúlọ́kọ sí mi gẹ́gẹ́ bí ìlú gángan. So bẹ́ẹ̀ lálùsùn náà wà. So ẹ dákun, ẹ jẹ́ kí n tètè fò lọ síbi ẹ bá parí. Ahlus sunnati wal jamaa wọ́n máa ń ṣe al-amru bil ma'ruf wan nahyu 'anil munkar. Sẹ́mi ká bẹ̀rẹ̀ náà ní kálukú gọ́ sí tí à ń fi dípà ń yọra wa ní Islam báyìí. Ahlus sunnati wal jamaa wọ́n máa ń ṣe amru bil ma'ruf wan nahyu 'anil munkar based on principles. Lápèjúwe, Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah ó ń sọ nípa ahlus sunna, ó ní ya'muruna bil ma'ruf wa yanhawna 'anil munkar ala ma tujibuhu ash-shari'a. Ó ní alùsùnà máa ń pèpè lọ sídìí ẹsẹ̀ dáadáa, wọ́n sì máa kọ ìbàjẹ́ fún yàn ní ìbámu pẹ̀lú bí ṣẹ̀ríà ṣe ṣe lọ́ràn yẹn. Ìyẹn ni pé kìí ṣe ní ìbámu pẹ̀lú báwọn ṣe rò, kìí ṣe ní ìbámu báwọn ọ̀gá wọn ṣe ń sọ. Ala ma tujibuhu ash-shari'a. Torí ẹ̀ lẹ́sẹ̀ rí pé alùsùnà tí nǹkan bá ṣe fọwọ́ kọ̀, wọ́n fọwọ́ kọ̀. Tí ó bá ṣe fọwọ́ kọ̀ ńkọ́, wọ́n fẹnu kọ̀. Tí ó bá ṣe fẹnu kọ̀ ńkọ́, wọ́n fọkàn kọ̀. Alùsùnà ṣe amru bil ma'ruf wan nahyi anil munkar kọ́ máa ba nǹkan jẹ́. Torí ẹ̀ ní rí alùsùnà kan kọ́ máa ṣèwọ́de, ẹ̀ ní rí alùsùnà kan kọ́ máa ṣe ráyọ̀tì kankan, ẹ̀ sì ní rí alùsùnà kan kó ní ẹ òun fẹ́ kọ́ bàjẹ́ látàrí kíkọ́ oúnjẹ ọkàn kú dànù lásán ni. Ìpè ọyún oúnjẹ lódì ṣe bẹ́ẹ̀ fúnjọ́ mẹ́ta wò kárì. Àwọn náà sọ pé no, ó lè jẹ́ water strike, ó lè jẹ́ food strike without water, yóò máa mú mi kò ní jẹun, òsè rẹ̀ fi gbogbo ẹlẹ́ kó kú. Ẹni rálùsùnà kò sí báyìí. Àwọn máa ń tọ ìlànà tá ń tọ̀ ni lórí bí alukurani ti ṣe sọ, bí sunna ti ṣe sọ. Alùsùnà wa sọ yìí pé nínú kò sí nínú amr bil ma'ruf wa nahyi anil munkar ká máa kọ ìbàjẹ́ fún olórí lóde gbayàwó lórí mímbàr. Kò sínú amr bil ma'ruf wa nahyi anil munkar. Ní ìsìn ẹwà gun mímbàr jọjúmọ́, sẹ́rí Buhari báyìí bí ọwọ́ kúkú lórí ìjọba, sẹ́rí Buhari báyìí rìsẹ́sàn yìí tiẹ̀ tí wàá tó gẹ́, sẹ́rí Buhari eke eléyìí ò sínú lànà ahli sunnati wal jamaa. Ìwọ kọ̀wé kó fẹ́ rí Buhari, inṣàlá ó rí rí gbogbo tó bá fẹ́ sọ lọ. Ahli sunna nìyẹn o, kájú ó yé wa o, bá ahli sunna sì wà nù. Lápèjúwe nísìn, èmi àlọ́sàìdá ọwọ́ agun mímbàr jọjúmọ́, sẹ́rí èmi àwa yìí, èmi àwa tọ̀tẹ̀ yìí, èmi àwa tọ̀tẹ̀ yìí, kí ni kí ló fẹ́ fi gbà? Sọmọ pé túmọ̀ rẹ̀ ni pé ẹ̀yin èèyàn ẹ yarí fún. So ahlu sunna sì ṣe khuruj alal wulat. So torí ẹ̀ kẹ́ máa sọ kẹ́fì lè bá a má ojú ọ̀nà àwọn ahlu sunnati wal jamaa. Àwọn máa ń ṣàdúrà fún lórí ni, wọ́n èé ṣépè fún. Nítorí tẹ́ ẹ bá ṣépè fún tó bá mú gbogbo yín náà lẹ́kọ̀ọ́ pín bẹ́ẹ̀. Tòbí ahlu sunna ṣe wà nù. Ẹ jẹ́ kí n tún bọ́ sórí nǹkan mi. Ahlu sunna ṣe dáwà ila Allah. Ẹlòmíì ṣe dáwà o. Ahlu sunna nìkan ni máa ń ṣe dáwà. Gbogbo bí tẹ́ bá lọ láyé, ahlu sunna lẹ́bàá pé ń ṣe dáwà. Durusul masajid, ahlu sunna lẹ́bàá ń bẹ̀. Nítorí akramakumullah, tó bá kó ń tọ̀rí kọ̀ lọ́fẹ́ máa ṣe durusul masajid, kí ni ọba máa kọ́ wa? Jẹ́jà Jawahirul Ma'ani àbí kíni? Torí tó bá ti ká jáde gan, àwọn èèyàn lè yarí mọ́ ọlọ́pẹ́ àwa kà débi tí wọ́n ti ní lífàtí ọlọ́lájọ́ Al-Qur'ani pé ẹ̀ka ọ̀bọ ni àbẹ́ wí. Àwọn èèyàn kọ́ yarí mọ́ lọ́wọ́. So ahlu sunna ló máa ń kọ́ni lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n ẹ rí i pé gbogbo ẹni tó fẹ́ sinmi lọ́nà náà, abẹ́ dáwà làwọn náà gọ sí. Abẹ́ dáwà làwọn náà gọ sí. Dáwà lọ́dọ̀ ahlu sunnah wal jamaa ó ní principle alákọ̀ọ́kọ́, al-ihtimamu bi talabil ilmi shar'i. Ẹ gbọ́dọ̀ kọ́kọ́ wá mà nípa ṣẹ̀ríyà. Gbogbo wa la lè sọ̀rọ̀, kìí ṣe gbogbo wa la lè ṣe dáwà. Ẹnìkan ó mọ̀ nípa ìmọ̀ nípa òfin ṣẹ̀ríyà, ó sì ló náà fẹ́ ṣe dáwà ila Allah. Mẹ́kò ni, káfíńtà ni. Ó yẹ kó òun dúró nídìí iṣẹ́ káfíńtà rẹ̀, kó dúró nídìí iṣẹ́ mẹ́kò rẹ̀, kó máa ṣe dáwà tó bá ṣe mẹ́kò mu, dáwà tó bá ṣe káfíńtà mu. Tí wọ́n bá bẹ̀ ń ṣe, kó má jí páànù kó, kó má jí èso kó. Kí ló dé ẹ̀yin ẹ jí èso kó, ẹ jí páànù kó? Mùsùlùmí lèmi, Ahlus Sunnah ni. Mẹ́kò tó bá ní plọ́gì mẹ́ta lójó, kásìbá pé mẹ́tẹ̀ẹ̀ta náà lójó, kìí ṣe pé ọ̀kan lójú ó fẹ́ fowó méjì pamọ́. Kí ló dé ẹ̀yin parọ́? Gbogbo iye tẹ́ ẹ pé ọjà yìí nígbà tí a lọ sí ibi tí wọ́n ti ń tà, mo bá ké bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ahlus Sunnah lèmi. Ṣé bẹ́ẹ̀ làwa ń ṣe?
Tó ibi tó ti yẹ kẹ́yìn ó ṣe dáwà yìí kì í ṣe kí káfíńtà náà wá pé èmi ní ìsìn ṣiṣẹ́ káfíńtà mà dáwà mọ́ ń ṣe ká. Kí lẹ́yìn máa sọ fáwọn èèyàn tẹ́ bá débẹ̀? So àlọ́ lẹ́ẹ̀ máa pa. So eléyìí túmọ̀ sí pé a gbọ́dọ̀ rá àwọn ọmọ tí ó kọ́ nípa ẹ̀sìn Islam. Ok, ẹni tí ó wá kẹ́kọ̀ọ́ ńkọ́ tó wá gbéṣẹ́ dáwà hárí tó sì ló ń ṣe dáwà ila Allah, wọn ni faqidu shay la yu'ti. Kìí ṣe gbogbo ẹni tó lọ sílẹ̀ Lárúbá lọ́kẹ́kọ̀ọ́, kìí sì ṣe gbogbo ẹni tó wà lé ní ọ̀rẹ́ kọ̀kọ́. Mo rò pé yé wa, ọ ń bẹ nínú ẹni tí ò rí lẹ̀ Lárúbá lọ tó kẹ́kọ̀ọ́ ju ẹni tó lọ lẹ̀ Lárúbá mi lọ. Ó sì ń bẹ nínú ẹni tó lọ lẹ̀ Lárúbá tó kàn lọ wòran. Tó nítorí pé lọ́dọ̀ tiwa ní ìsìn á sọ pé bí báyìí ló ti jáde, ó ti tó nímà, kò tó nímà o. Ẹ rí i pé àwọn olùmọ̀ wa láyé jọ̀hún wọ́n máa sọ pé mi ń jókòó láti máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ àfìgbà tí iye èèyàn báyìí tí wọ́n jẹ́rìí fún mi pé o tó ṣe bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀ làwa rí nìsín? Kì í ṣe bẹ́ẹ̀. Ó yẹ ká kọ́kọ́ wá mànà, ká wá ìmọ̀ kó dájú. Ó sì ń bẹ nínú àwọn èèyàn tó sì pọ́ lọlẹ̀ Lárúbáwá kọ̀rẹ́ kọ̀kọ́. Ọwọ́ adé, ọwọ́ afẹ́ fagídí jẹ́ ẹni tí wọ́n máa pèpè lọ sí di ẹ̀sìn Ọlọ́run. Á sọ yìí pé kọ́kọ́kọ́ kẹ́kọ̀ọ́ náà kọ́ dá lójú, kọ́kọ́kọ́ kẹ́kọ̀ọ́ náà kọ́ dá lójú kó tó di pé yóò pèpè lọ sí di ẹ̀sìn Ọlọ́run. Píríncípù kejì lọ́dọ̀ Ahlus Sunnah, òun náà ni ad-da'watu ila Allahi ala basira. Ẹ̀ńtọ́ fẹ́ pèpè lọ sí di rẹ̀ wàá mọ̀ dájú, wàá mọ̀ yéké. O sì ní pèpè lọ sọ́dọ̀ ara rẹ̀, ọ̀dọ̀ Ọlọ́run ló máa pèpè lọ. Sẹ́ẹ̀ máa pọ̀pọ̀lọpọ̀ nínú dùhátì lónìí wọ́n ń pèpè lọ sápò wọn ni, àbí òye wa? Wọ́n ń pèpè lọ sápò wọn ni. Torí ní sìngbà tó yọ tó wọn máa tó akramakallah, masha Allah, al-alim, an-nihrir, bahrul umma, mufti al-anam, murshid al-an'am, tó wọn máa pè wọn gbogbo eléyìí lọ́ba yarí. Torí pé kò sí nítorí Ọlọ́run tẹ́lẹ̀ náà. Qul hadhihi sabili ad'u ila Allahi ala basira. Kọ́lọ̀ ń dákun kó ṣe wá bẹ́ẹ̀. Ahlu sunna máa ń pèpè lọ sọ́dọ̀ Ọlọ́run. Ìdí nu tẹ́ fi rí pé ahlu sunna wọ́n yí padà dẹgbẹ́, wọ́n yí padà dẹgbẹ́, nítorí pé ẹ̀sìn làwọn ń ṣe. Nítorí lè pawápọ̀ tá a fi jọ máa péjọ kò jùrú nǹkan báyìí lọ, ìdánilẹ́kọ̀ọ́, ẹ̀kọ́, à ń kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, à ń kẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Àmọ́ pé mínítì mélòó la ti kà lónìí, sákúlà mélòó la fẹ́ gbé ká, fáìnì mélòó lẹ kà jáde, ọlọ́mọdé. Tó nítorí di eléyìí wọ́n ní ẹni tí ó bá lẹ́gbẹ́ láyé kò ní lẹ́gbẹ́ lọ́run, ẹgbẹ́kẹ́gbẹ́ nù. So ẹ̀sìn Islam tá a bá ti mójútó, ẹ rí i pé Yorùbá tó máa ń sọ pé táwọn ọba ṣẹgbẹ́ tó bá díjọ́ ṣíṣe àwọn ò ní réèyàn. Ẹ dákun, ọ̀pọ̀ èèyàn ní jẹ́jẹ́ mọ̀. Nísìnyí àpàdé ń bi ìdánilẹ́kọ̀ọ́, Ọlọ́run á kádàrà pé ẹnìkan nínú wa ó bímọ, ó ní kẹ́ wá bí wàlímà, ọkàn rọra kéde ń bì, yóò rí ju etí ń fẹ́ lọ àbí ò ní rí? Kìí ṣe pé bí ń pa wá o sá so, àmọ́ yóò rí ju etí ń fẹ́ lọ wàláhì. Tó ń torí ẹ̀ sí ọ̀rẹ́ tó wá lọ gan sínú ẹgbẹ́ kan tó ń tanra rẹ̀ jẹ. Bákan náà lọ́dọ̀ ahlu sunnati wal jamaa, wọ́n máa fi ń tàl kùránì àti sunna tọ́ka sí ṣiṣẹ́. Kìí ṣe pé káka máa ka ọ̀rọ̀ ẹ̀sìn jáde lẹ́nu wípé unzur ila ilmi la tanzur ila amali yanfa'uka ilmi wala yadurruka taqsiri. Lọ́dọ̀ ahlu sunnati wal jamaa qawlun wa amal, bó ṣe ń sọ wa máa fi ṣiṣẹ́ ni, kìí ṣe pé àmọ́ kọjọ ńgbọ̀ báyà láàlò. Ahlu sunna ẹ̀sìn bẹ́ẹ̀. Torí ẹ̀ ló ṣe pé simahum fi ajsamihim fi akhlaqihim fi ibadatihim. Bẹ́ẹ̀ lẹ́ra alùsùnà ibikíbi láyé, wàláhì ibikíbi tó bá lọ láyé, tó bá rá àwọn mùsùlùmí ọmọ àmọ̀ pé àwọn eléyìí súnà wọn ń ṣe, àwọn eléyìí ń ṣe súnà. Bó lọ Pakistan ó rí bẹ́ẹ̀, bó lọ India ó rí bẹ́ẹ̀, bó lọ gbogbo àwọn Egypt yẹn náà wàá rá àwọn alùsùnà yàtọ̀. Wọ́n tó wá pé Saudi, ìyá àti bàbá, wàá rí pé ní kálukú ńkọ́ alùsùnà yìí náà ni. Tọ́ alùsùnà àwọn tí wọn nínú dáwà wọn a gbọ́dọ̀ pa bídíà tí o àtàwọn bídíà, a gbọ́dọ̀ máa pèpè lọ sí di bídíà kọ́ máa tanra rẹ jẹ. Kí ló burú nu ká ló tẹ̀síbá? Kí ló burú mbẹ? Mo rò pé ń yé wa. Kí ló burú nu ká ṣe mọ́lìd? Kí ló burú mbẹ? A ní fi kọ́ máa gbé bídíà ká máa bọ́ sí wẹ̀dẹ́wẹ̀dẹ́ wẹ̀dẹ́wẹ̀dẹ́ lórí kíni wọ́n gẹ́gẹ́ bíi tani tẹ́gùn bá dán o yóò déyàn. Kí ló burú nu music? Kí ló burú mbẹ? Ọ̀dà kama bákan náà kọkàn yanu kọ́ máa sọ rubbish, kọ́ máa sọ pé Tó bá wúyàn wọ́n jẹ́ alùsùnà, tó bá sì wúyàn wọ́n jẹ́ alùbídà. Ẹgbọ́rọ̀ ẹgbọ́rọ̀ ńgbà tí ìsìnkú aláàrù lọ́jà ló ń sọ̀rọ̀. Because tó bá pẹ́ ẹni tó nímọ̀ nípa ẹ̀sìn Islam sọ yẹ kọ́ mọ sọ báyẹn. Nísìkí ń sọ fún ọ pé tó bá wú ọ sin lọ́n, tó bá wú ọ má sin lọ́n. Ẹ́ ọlọ́mọdé ẹ̀gbọ́n tí wọ́n pẹ́ alùsùnà ni khairun nasi linnas, ẹni tó dáa jù fáwọn èèyàn nínú àwọn èèyàn, àwọn fẹ́ ká sórí rẹ̀ ni. Ìdínú tẹ́rì tí alùsùnà ọmọ sojú kòkòrò ipe tí mo gbọ́yé kẹ́yìn náà gbọ́yé, ní tí mo ń ṣe kẹ́yìn náà máa ṣe. Sálùsùnà ló yẹ ká máa gbọ́rọ̀ àbí alùbídà? Nàám. Ókè, ó yẹ ká ní kásẹ̀tì àwọn alùbídà náà lé ká fi máa tí wọ́n sọ. Kò yẹ ká ní o, torí nǹkan kan gan mọ́ wa lọ́kàn bẹ̀. Nǹkan kan gan mọ́ wa lọ́kàn bẹ̀. Tó bá sì gan mọ́ yín lọ́kàn kò ní ṣe yọ kúò. Torí ẹ̀ nínú dáwà nù lọ́dọ̀ alùsùnà, wọ́n yé fi bídíà, wọ́n yé fi ṣeré, wọ́n yé sì da bídíà papọ̀ mọ́ sunna. So eléyìí jẹ́ manhaj. Lẹ́yìn náà alùsùnà wọ́n ń fẹ́ ìṣọ̀kan. Alùsùnà èsè kónkó jábélé, because tó bá pé kónkó jábélé ism láàmà ṣe, fìtínà ọ̀sẹ̀lẹ̀ jama à ní pọ̀ndì ẹ̀sìn, wàláhì tàlá ní pọ̀ndì ẹ̀sìn. Ẹ wò lọ́rin yìí lásán nìsín, kápá àwọn àáfàá súnà pé 10 mbẹ, oníkálukú á jẹ́ kónkó jábélé. Tí wọ́n bá pàdé ara wọn ìjà ni wọn ọ̀rẹ́. Ẹ dákun sí lọ síwájú ọba súnà nílùú yìí? Láíláí kò ní bá. Nǹkan tí ọkàn máa ṣẹlẹ̀ ni pé a ṣe wáàzí ìdajì, a sì fèsì ìdajì fáwọn ẹni tí ọba tá a bá ṣe. So àwọn ọmọ kí owó ọmọ wa ka, wọ́n máa ka sórí, wọ́n máa ka sórí. Tí wọ́n bá ti rí àfa tá àfa wa ń sọ́n pa rẹ̀, wọ́n fajúro sí, wọ́n máa hùwà sá sí. Wàláì tí ọba sọ́ra tí ṣéwù bá ní ká gbé á gbé ọ. So ẹ rí i pé ìfàsẹ́yìn ọbẹ̀ sìn ọ̀lọ́. So ìdínú alùsùnà wọ́n máa ń pèpè lọ sí ìdí ká ṣọ̀kan. Ẹ dákun, kí ló dé tà ní ṣọ̀kan? Ṣebí Kàábà àwọn ẹyọ kan ni. Ànábì wa ńkọ́? Kíbùlà wa ńkọ́? Alukurani wa ńkọ́? Ókè, kí ló fẹ́ yà wá? Kí ló fẹ́ yà wá? Ẹni tí ò tí ì máa ṣe súnà kó náà máa ṣe súnà. Tẹni tí ò tí ì máa ṣe súnà bá ń ṣe súnà, wàláhì àsọ̀kan, àsọ̀kan. Tọ́ wọn ni kí n dá dúró bá wọn. Tọ́ naam. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.